Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláyé lómi, wọ́n ní kí mi aláyé nìyẹn o.
Ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá.
PDD.
Ó kí mi kọ́ ọ̀gá mi lójú pé kò ń kí mi olú ọmọ ọ̀gá ọ̀gá. Kókókókókó ọmọ mi jámọ̀ kókó.
Ọ̀gá fáwa. Hello. How you doing?
Palẹ̀kùn ẹ dé.
Action.
Ẹ̀dọ́ àdúgbò lọ́lọ́run pé a wà ní ayé nígbà tí Alhaji Ganiu Àyìndé ọmọ Oyèdépò, ọmọ wọn lù gbàjà, ọmọ ló mú àrán torí àwa náà abáàrin wọn bá díẹ̀, a sì mọ́ tilétilé. Àdúgbò lọ́lọ́run fún ọjọ́ ìbí tí ń ṣe lónìí. Àwa náà ti ṣe tiwa ní March 3rd, òun ṣe tiẹ̀ lónìí. Kókó Zaria Sakasa, aláṣẹ Sakasa Hotel, Ọlọ́run jẹ́ kí ó máa dáa fún ọ sí i, inú ọ máa dùn sí i fúnrú wa láti dìde láti ilé wa. Ebi ráìsì kan ní pa wá, kì í ṣe pọpọ́ọ̀fù táwọn olówó máa ń pè òun lẹ́torí ẹ̀wà bíi wọ́n, torí bóyá jẹ́ sí wa, èèyàn gidi ni àtòun àtayédáadé Alhaji Musiliu Àyìndé ọmọ Akínsànyà. Àpadàbọ̀ sí abú kò ní débó ní kálukú wọn lágbára Ọlọ́run. Táyé bá ń jáyé, tọrùn jọrùn, ìkọ̀kànnù gbogbo wọn pátápátá tí wọ́n wà lóṣòdì, tí wọ́n ṣe national, Ọlọ́run jẹ́ kíkó òjijì dé bá wọn. Àwa náà tá a wá bí Princess Lanko ọmọ bá Dubai, èmi náà ò ní délé bá wàhálà tó dáa bá ní bá a ṣe fi lé sí làábàálé. Ẹlòmíì wọ́n ti já wáyà náà lé ẹ̀ láti bí oṣù kan, ẹ sì ti dáwó. Àwa délé bá lé bó ṣe fi létí, ìyẹn ni pé nínú òkùnkùn náà ni ó sùn. Ṣùgbọ́n báyìí àbálẹ̀ wa ń dáadáa. Alhaji Ganiu Àyìndé ọmọ Oyèdépò Koko Zaria, ọmọ olómù apẹ̀rán, ọmọ lọ́wọ́ agogo, bó ti ń dáa kò ní bàjẹ́, ọmọ tẹ̀síwájú sí ni, ikú òjijì ò ní pọ̀. Gbogbo ọmọ tó wá bí pátápátá, ìkankan nu wọn ò ní jẹ́ ṣòro fún ọ, wọn ò ní jẹ́ ṣòro fẹ́mi náà o. Gbogbo ẹ̀yin cameraman, ìkọ̀kan nu ọmọ yín náà ò ní jẹ́ ṣòro fún yín o. Olójú kan tọkọ́sẹ́ sọ̀fíọ̀, Ọlọ́run fún kanu irinṣẹ́. Olójú kan kọ́kọ́sẹ́ kámẹ́rà náà, Ọlọ́run ti fún kanu irinṣẹ́. Bí kan ọ̀fọ̀ tẹ́lẹ̀ náà bẹ́ẹ̀ wọnú fífa dàbẹ́ ti ṣe náà ni. Eré o, ayọ̀ lábàdé o. Àǹtí ẹ̀ náà ò ní mọ́ṣù yìí jẹ. Ẹ ṣeun ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.